No, it's true now.
Tóòtọ́ ọ̀rọ̀ fúnra wa.
Ṣé pé àwọn ọmọ yóò lè wo GOtv pẹ̀lú epo?
Níbo ni ó ti wò pẹ̀lú petrol tó wà níta?
Ẹ́.
Ó wo GOtv.
Tẹ bá délé tó bá lọ sí pé kìíní kò.
Bóyá o, wọ́n wà ní holiday tí wọ́n ti lówó tán rẹ̀ epo sínú generator, ṣùgbọ́n tó kèmí àtìyá wọn pé kákan mọ pọ́ǹpù omi sókè, wọ́n wá sọ wípé àwọn ń wo GOtv láì ṣe pé wọ́n pọ́ǹpù omi sókè, wọn ò fi hàn dáa.
Ẹ́.
Ṣé mo lè fẹ́ po 6,000 wo GOtv ni? Mo struggle gan torí àtijẹ lásán ni mọ́tò ìmọ̀ ẹ̀ mọ̀ bí mo ṣe jẹ́ lórí àmọ́ driver and drop of truck.
Bọ́ ọmọ ẹni ò ṣe díbẹ̀ bẹ̀rẹ̀ ni ó wà ń bẹ̀ yìí.
Owó school nǹkan, ṣé wọn ò fowó school wọn ṣe generator epo sínú generator?
Lọ́kàn mo mí pé president ọmọ ẹni ò ṣe díbẹ̀ bẹ̀rẹ̀ tá a fi lẹ̀kẹ̀ sí díẹ̀.
Ọ̀túnba, agbára tẹ̀yìn kà, ọ̀túnba, agbára tẹ̀yìn kà, agbára jagbára lọ, ẹ mọ̀ pé kò dọ́gba.
Ah, bàbá, báwo ni òjò dọ́gba?
Nítorí pé bóyá ẹ̀kọ́ ₦100 àti àkàrà ₦100 mọ̀ jẹ́ 6,000 níwà. Ọ̀túnba, kò easy rárá. Owó yẹn kàn pọ̀ báyẹn lójú èèyàn báyìí nígbà bá dáwọ́lé ẹ̀ wò tó kù gẹ́ Michael agbágba 25, 30 tẹ̀lé orepo bíi almost 50,000.
Wàhálà dé o.
Ẹ wá ní kẹ́ ẹ yẹ nìkan kúrò ń bẹ́ ẹ fẹ́ lòmíì sí ń bolẹ̀ tí fẹ́ yọ kúrò. Mo ní bá ṣe máa bá yí nìyẹn, àwọn tán bọ̀ lẹ́yìn ìlànà wọn ń ṣe mí. Ẹ bá wa tiẹ̀ ti níbi tá à ń bò ń torí bọ̀ tá à ń gbé orí ibùgbé.
Wàhálà dé o.
Ọmọ yìí ti fẹ́ débì kan dúró ń gbọ́ ọmọ bá parí ní yunifásitì, mà ní ẹ̀yin lẹ́ẹ̀mọ́ sáàfù ara yín yòókù. Tó o bá ti jáde, anybody wọn mo ti pè é gúnlẹ̀, tó o bá ti jáde, tó jáde ní OAU, wọ́n lọ sáàfù tán. Mo ní tó o bá fẹ́ lọ sí tágbára ẹ bá ka ni. Wọ́n rẹ̀ ní síákàm ní Ifẹ̀ tó parí ní Èkó, tágbára ọmọ bá ti ká ni.
Bọ́ ṣé bá ṣe máa bá lọ lélẹ́yìí?
Ọlọ́run nìkan ló lè sọ, Ọlọ́run nìkan ló lè sọ yẹn. Ṣùgbọ́n bẹ́ẹ̀ yóò ṣe rí, ẹ má jà fọkàn sí pé kínní àpò ráìsì ní ìsìn ó di 52, 53. Ọmọ kankan ò tẹ̀rù tí jẹ ráìsì ní ìsìn láìsí olówó. Ráìsì tó yẹ pé ńgbà táwọn ra ráìsì gan fún yàn 10,000 ní àpò.
Kí wọ́n lè ń fún àwọn ọmọ jẹ́ ńlẹ́ ìgbà tó.
Ẹ̀bà ni o. Ó mú gàrí lọ́sàn-án, báyìí ti dalẹ̀ ẹjẹ́ àtẹ̀bà ká fi gbúre jẹ́.
Ee.
Kọ́ńtà ti lífù ni.
Ah, kì í ṣe pé bóyá.
Tó bá tiẹ̀ sọ pé ó mu gàrí, mo fẹ́ fi panu sà, ó ti jẹ́ oúnjẹ ọ̀sán ẹnu. Ó mu gàrí, ó mu gàrí, ó sọ pé ọ̀panu ọ̀tún bá òbí yẹn, ó ti jẹun ọ̀sán nù.
Ẹ́ẹ́.
Ah, ó ti jẹun ọ̀sán nìyẹn.
Tó bá sọ pé inú kóun ló ń kọ́ òun pé.
Inú ò lè kàn wọ́n, ó ti mọ́ wọn lára. Àwọn tó ti mọ́ra, ọ̀tún bá àwọn tó máa jẹ tọ́kì nìkan náà ò lè sún débẹ̀. Ó tọ̀ wọ́n sọ wípé typhoid ti mú òun, àwọn eléyìí ó ti mọ́ra.
Ọlọ́run ṣàánú wa o.
Ó ti mọ́ra.
Ẹ ṣe kọ́ ni bàbá, wàhálà wa o.
Ọ̀rọ̀ gbọ́ ṣé tí ẹ̀yin tẹ́ ẹ bá súnmọ́ àwọn tó jẹ́ pé wọ́n ń tiraka ni, ẹ gbòríṣiríṣi ìrírí tó jẹ́ pé ẹ̀yin gan náà mọ̀ káànú wọn pé ah, ṣerú eléyìí tó wà. Ẹlòmíì nínú àwọn ọmọ olówó yẹn láwọn ò lè kọ ẹ́sẹ̀ lórí wípé soberness nígbà tí ò rí tí ò tó forí ara darú ẹ̀ rí. Ẹlòmíì ò lè kọ nǹkan lẹ̀ pé ẹnìkan sọ́fà pé soberness.
Nínú àwọn ọmọ olówó yẹn.
Wọn ò lè kọ́ lẹ̀ pé.
Ọmọ olòṣì ló mọ̀ pé nǹkan kan jẹ́.
Ẹ mọ iye abọ́ gàrí ní ìsìn, abọ́ ráìsì, abọ́ ráìsì. Ráìsì tó jẹ́ pé àwọn ọmọ kéékèèké náà fi ń panu ní ìsìn, 53 àpò ráìsì.
Ó ga o.
Àpò ráìsì ẹyọ oró kan ní.
So ẹ lè lọ lé kẹ̀kan àpò ráìsì kẹ̀kan fi tì díẹ̀ tilẹ̀ pé káwọn ọmọ.
Kóńgò gan àti ra oní 250 tán ra gan olókùúta lẹ́mọ̀ wákàkiri tẹ́ lè sàmì ẹ jẹ́ imported rice. Níbo lẹ ti fẹ́ ríra? Níbo lẹ ti fẹ́ ríra? Níbo lẹ ti fẹ́ ríra? Ọ̀tún bá kò síwèé rẹ.
Wàhálà wa o.
Olókùúta yẹn lẹ́rọ rajọ mọ́ sà àti bàbá àtọmọ fẹ́ẹ́ jẹ́ láìsí kútọ̀nù. Níbo ló ti fẹ́ rówó rà?
Ah!
Níbo lẹ ti fẹ́ rówó rà?
Wàhálà dé.
Ní ìsìn báyìí àti tí ìlò ẹni tó wà níjọba ní ìsìn àti ìlọdún 2, àìlọdún 3, ẹ wo ibi tá a bára wa ní ìsìn. Ìgbà tó bá ìlọdún 4 gan, ẹ mọ̀ rókù ibi ń títì.